A kí gbogbo àwa ọmọ Indigenous Yorùbá People torílẹ̀-èdè Democratic Republic of Yorùbá, IYPDRY. A kú ìtẹ̀síwájú gbígba gbogbo ẹ̀tọ́ wa, ohun ìní wa, gbogbo àjọní wa láti fi òpin sí ìwà àjẹgàba Nàìjíríà ní orílẹ̀-èdè àwa Indigenous Yorùbá People ti Democratic Republic of Yorùbá, IYPDRY. A kú iṣẹ́ takuntakun. Ọlọ́run kò ní fi wá lẹ̀ o. Á máa tì wá lẹ́yìn, kò ní dójú tì wá, kò sì ní jẹ́ kí a parun sí abẹ́ amúnisìn Fúlàní agbénipa àti àwọn àtìlẹ́yìn wọn, Nigerian government, pẹ̀lú àwọn agbódegbà ilẹ̀ Yorùbá tí wọn ò fẹ́ kí Indigenous Yorùbá People bọ́ ní oko ẹrú. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tí ó rán ìfẹ́ ìran sí wa, màmá wa Mrs. Modúpẹ́ Onítìrí Abíọ́lá, tí wọ́n dúró lásìkò tí kò sí olóòótọ́, tí kò sí aláàánú, tí kò sí olùdarí kankan. Ìdí èyí, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Àwa ọmọ Indigenous Yorùbá People ti Democratic Republic of Yorùbá, a mọ̀ ọ́ lóore, a dúpẹ́ lọ́wọ́ màmá wa MOA fún àtìlẹ́yìn ìṣẹ́gun ọ̀tá ìran. IYPDRY, ẹ jẹ́ kí a tẹ̀síwájú ní gbígba gbogbo ohun tó ń jẹ́ ẹ̀tọ́ àti ìní wa, ojú kò dẹ̀ ní tì wá, àṣẹ Lédùmarè. A ní ká rán wa létí ní wípé a ní ìdáhùn ìbéèrè kankan fún àwọn ajẹgàba ní orílẹ̀-èdè àwọn ọmọ aládé, pàápàá jùlọ fún àwọn ọlọ́pàá Nàìjíríà tí wọ́n ń jẹgàba lórílẹ̀-èdè wa. A ní ìdáhùn kankan láti fún wọn àbí èsì kankan ìdí tí a fi ní kán kó ra wọn kúrò ní orílẹ̀-èdè àwọn ọmọ Democratic Republic of the Yorùbá. Kò dẹ̀ sí ohun tó ń jẹ́ ẹ̀rí fífi hàn fún wọn láti gba ohun tó jẹ́ ẹ̀tọ́ ti àwọn ọmọ Indigenous Yorùbá People, nítorí pé kí ni gbogbo ohun tó yẹ ká fi ṣọwọ́ fún wọn pátápátá ló ti tẹ àwọn olórí wọn lọ́wọ́. Ìdí èyí, gbogbo ẹnikẹ́ni àbí ọlọ́pàá tó bá ń béèrè ìbéèrè kankan, kó lọ béèrè lọ́wọ́ àwọn tó rán wọn. Ọwọ́ ti kàn wọ́n, wọ́n dẹ̀ ti yé wọn ohun tó túmọ̀ sí kó tó di pé a gbé àwọn ìgbésẹ̀ tí àwọn ọmọládé ń gbé yìí. Ìdí èyí, a ní láti fi èsì àbí láti fi ohun kankan fi ránṣẹ́ fún wọn láti fi sọ fún wọn pé a fẹ́ gba ẹ̀tọ́ àwa ọmọ Indigenous Yorùbá People. Orílẹ̀-èdè wa la wà, ẹ̀tọ́ wa la dẹ̀ ń gbà padà lọ́wọ́ wọn. Bó yẹ kó ṣe rí gẹ́lẹ́ gan nìyẹn. Àkọ́kọ́, a kì í ṣe Nàìjíríà, bẹ́ẹ̀ sì ni Nàìjíríà kò ní àṣẹ, kò ní agbára kankan ní orílẹ̀-èdè àwọn ọmọ Indigenous Yorùbá People ti Democratic Republic of Yorùbá. Illegal náà jẹ́, wọn ò lẹ́tọ̀ọ́. Àwa la lẹ́tọ̀ọ́ torí ọmọ orílẹ̀-èdè, ọmọ onílùú la jẹ́. Ìdí èyí, wọ́n láti kóra wọn kúrò ní gbogbo ohun tó jẹ́ ẹ̀tọ́ ọmọ aládé lásìkò yìí. Lẹ́ẹ̀kan sí, àwọn ọlọ́pàá Nàìjíríà wọn ò ní ẹ̀tọ́ ní orílẹ̀-èdè àwọn ọmọ Democratic Republic of the Yorùbá. Wọn ò ní ẹ̀tọ́ láti béèrè bí a ṣe jẹ́ lórílẹ̀-èdè tiwa. Ọmọ onílùú ni àwa jẹ́, bẹ́ẹ̀ sì ni a ní gbogbo ẹ̀tọ́ láti gba gbogbo ohun tó jẹ́ tiwa padà lọ́wọ́ wọn. Àjèjì ni wọ́n jẹ́ lórílẹ̀-èdè wa. Ìdí èyí, a ní èsì kankan ju pé kí wọ́n padà lọ sí ọ̀dọ̀ ẹni tó rán wọn níṣẹ́, kán dẹ̀ má kọjá àyè wọn torí gbogbo àgbáyé ń fojú wò wọ́n lọ́wọ́lọ́wọ́. Bá a ṣe ń gbẹ̀tọ́ wa, bẹ́ẹ̀ náà ni wọ́n ń tẹ̀lé wa, wọ́n ń wò wá, wọ́n dẹ̀ mọ̀ sí gbogbo ohun tá à ń ṣe. Ẹ jọ̀ọ́, àwọn ọmọládé, ẹ ṣàkíyèsí ohun tí màmá bá wa sọ. Ẹ má jẹ́ ká tàpá sí àwọn tó ní private company àbí private investment lórílẹ̀‐èdè Democratic Republic of Yorùbá tó dá ní nǹkan wọn. Àmọ́ ohun tó bá ti ní ṣe pẹ̀lú Nigeria illegal tó jẹ́ pé wọn ò lẹ́tọ̀ọ́ lórílẹ̀‐èdè wa nìkan ni wọ́n rán wa pé ká ṣe kíni, ká gba ohun tó tẹ̀tọ́ wa lọ́wọ́ wọn o. Ẹ jẹ́ ká fi tàwọn private lẹ̀, àrògbé yìí wa báyìí. Ẹ má sì gbàgbé láti fi dá ẹnikẹ́ni lójú, pàápàá jùlọ àwọn ọlọ́pàá tó bá ń béèrè ìbéèrè kéèrè lọ́wọ́ wa, wípé irinṣẹ́ Nàìjíríà akónilẹ́rú kólónì ayé ìgbà òun ni wọ́n jẹ́ o. Oko ẹrú ìgbà yẹn, ìgbà àsìkò tó ń dá wọn lẹ̀ nìyẹn, ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ tiwọn nìyẹn. Ìdí èyí, wọn ò ní ẹ̀tọ́ lórílẹ̀‐èdè àwọn ọmọ Indigenous Yorùbá People ti Democratic Republic of the Yorùbá. Ǹjẹ́ a mọ̀ wípé láti máa bá ọlọ́pàá Nàìjíríà máa tahùn ní orílẹ̀‐èdè tiwa, ó túmọ̀ sí wípé ẹ̀ ń dánú wọn dùn ní, torí pé kí ni Wọ́n rò báwọn lẹ́tọ̀ọ́ ni ẹ fi ń dá wọn léèrè, dá wọn ní ìbéèrè wọn, àbí kò yé wa? Wọn ò ní ẹ̀tọ́ lórílẹ̀‐èdè àwọn ọmọ Democratic Republic of Yorùbá. Wọn ò dẹ̀ sì ní àṣẹ lórílẹ̀‐èdè àwọn ọmọ Democratic Republic of Yorùbá. Ọmọ aládé, ẹ ṣàkíyèsí dáradára. Tí wọ́n bá ti ń béèrè béèrè, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé wọn kì í ṣe ọmọọṣẹ́ àbí iṣẹ́ ọlọ́pàá ti àwọn ọmọ Democratic Republic of Yorùbá ti Nàìjíríà tí kò kí ń ṣe orílẹ̀-èdè ni wọ́n jẹ́. Ìyàtọ̀ wà láàrin wa. Wọ́n lè jẹ́ ọmọ Yorùbá o, àmọ́ o, wọn kì í ṣe ọlọ́pàá àbí àwọn aṣojú fún àwa indigenous Yorùbá people lórílẹ̀-èdè Democratic Republic of Yorùbá. Bẹ́ẹ̀ ni wọn ò dẹ̀ sì ní ẹ̀tọ́ láti béèrè bí a ṣe jẹ́ ní orílẹ̀-èdè wa, àwa ọmọ indigenous Yorùbá people. Ohun ìní wa la fẹ́ gbà padà àti wípé a ti ṣetán láti bẹ̀rẹ̀ sí í ṣe ètò orílẹ̀-èdè wa àti àǹfààní rẹpẹtẹ tí ó wà ní ìdúró fún gbogbo àwa ọmọ indigenous Yorùbá people tó orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá. Àsìkò divine blueprint fún lílọ síwájú ti dé. IYP DRY ti bẹ̀rẹ̀. A kú oríire. Indigenous Yorùbá people tó orílẹ̀-èdè Democratic Republic of Yorùbá, ẹ dìde kí a sì ṣetán láti jẹ́ ṣe ohun tó tó àti ohun tó yẹ. Á dára fún gbogbo wa pátápátá. Ó dàbọ̀, ẹ ṣeun gan.